Ọjọ́ alábàtà wọn ò gbọ́dọ̀ bú sẹ́sẹ̀ òòrùn ògèdè onísọ̀bọ̀rọ̀ ní ojú olù náà ya kẹsọ́rí apá kan kádàpá kan sí kíní ọ̀hún wuyì nífẹ̀ẹ́ bàbá rẹ̀ ẹ̀ pa ọ̀sà ó wuyì nífẹ̀ẹ́ bàbá rẹ̀ ìkúlẹ̀ tó rùgùtù ó wuyì nífẹ̀ẹ́ bàbá rẹ̀ ṣẹ̀ṣẹ̀ fún ó wuyì nífẹ̀ẹ́ bàbá rẹ̀ òjì owó ṣẹ̀gìṣẹ̀gì ó wuyì nífẹ̀ẹ́ bàbá rẹ̀. Ọ̀jájá ní ìsàwọ̀ àsọdúnmọ́dún ooo.
Èdùmàrè tó dá wa sífẹ̀, kó má ṣe bàfẹ́ jẹ́ mọ́ wa lórí. Olúwa kó máa ràn wá ṣe.
Èèyàn tó bá mọ rírì Ọlọ́run kọ́ bá ń ṣe kábíyèsí fórí adé o. Olódùmarè, sáwọn èèyàn sùn ní tápẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Àní tó o bá mọ rírì Ọlọ́run látara kábíyèsí bá mi ẹni ìtàn Adéyẹyè Ògúnwùsì. Ẹ bá ń ṣe kábíyèsí fórí adé. Inú mi dùn láti wà bí lónìí láti máa ṣe ẹ̀yọ́ ọjọ́ bí bàbá. Mo kí gbogbo orí adé tó wà kálẹ̀, mo kí ẹ̀yin ìjòyè, mo sì kí gbogbo àwọn aṣojú ọba náà. Ẹ̀yìn ṣé ẹ̀rẹ́ mi tẹ̀ ń wò yìí? Inú mi tún dùn láti wà bí lónìí lẹ́ẹ̀kan sí i torí pé bàbá jẹ́ ọ̀rẹ́ mi tí a fẹ́ràn ara wa. Ṣé ẹ sì mọ̀ pé ńgbà tí ọlọ́ọ̀bá nínú bàbá ní ipò ìtọ́sí, ó di dandan kí èmi tẹ́mi jẹ́ ọ̀rẹ́ bàbá kí n fara yọ́lá, àbí bẹ́ẹ̀ kọ́? Èmi tẹ́ ń wo ìyá jẹ wá ń gbà tá à ń dàgbà bọ̀, àbí kí n sọ pé bóyá wà la jẹ̀yà ìkan sáṣẹlẹ̀ nù méjèèjì pé ẹ̀rí àwọn ọmọ olówó wọn máa gbé wọn lọ ìtì lọ rèé jẹ chicken, pé mi kọ́kọ́ tọ́ chicken wò láyé pé bí chicken ṣe rí rèé, ojú oorun mo ti jẹ́.
Mò ń bọ̀, ẹ má tí ì rẹ́rìn. Àwa máa ń jẹ́ ń dojú oorun steady ni wọ́n ti màmá wá. Ká má tí ì sùn báyìí ni wọ́n ti gbé mẹ́nu wà lójú oorun pé kí lẹ fẹ́ jẹ. Ó ní búkà kan lójú oorun à ń jẹ wọ́n lówó dọ̀la, tá a bá ti sùn àgbàbẹ̀ kọjá mọ́. Steady làwa ń jẹ. Ọjọ́ kan ni pásítọ̀ wá bàbá mi nulẹ̀, ó ní sóòsù ọ̀pẹ fẹ́ lówó nulẹ̀. Bá mi ní bẹ́ẹ̀ ni. Ó lóòsù ọ̀pẹ fẹ́ là, bá mi ní bẹ́ẹ̀ ni. Ó ní tẹ́ ẹ bá mọ̀ pé fẹ́ là, má já àwọn ọmọ rẹ̀ ó jẹ lójú oorun mọ́, ìfàsẹ́yìn ni. Ìtí wọ́n bá ti jẹ lójú oorun méjì ọ̀pọ̀ rà fún ọ lójú ayé kò fi rìfáìfù ẹ̀mí wọn. Bá mi lóun ti gbọ́. Àbúrò mi lọ́kọ́ sùn lọ́jọ́ tá à ń sọ ìlọ́ pariwo látọjú oorun. Indomie noodles, Indomie, bá mi lọ́ọ̀ gbọ́dọ̀ gbá, ẹ bá ń jí ẹ lọ ra Indomie wà fún un. Ní ra Indomie wà fún un lónìí kan jẹ́ lóyó. Àwa rí i pé kìnìún yìí ọmọ wọ́ọ̀kì. Alẹ́ ọjọ́ kejì lèmi náà sùn látọjú oorun ni mo pariwo rice and chicken, bá mi ní ẹ bá ń jí kò gbọ́dọ̀ gbá o. Ẹ lọ ra rice and chicken wà fún un. Lèmi náà jẹ́ mo yó. Àṣẹ màmí wò wá, gbogbo ẹ̀dá tó bá fẹ́ràn ìyá rẹ̀ bí bá ń pàtẹ́wọ́ fún ìyá rẹ̀ dẹ́jọ́ àláì. Bẹ́ẹ̀ ni màmí sùn lálẹ́ ọjọ́ kẹta látọjú oorun, màmí ti pariwo jáde, aṣọ òde ìyá kàmọ́ ọ̀pá 6. Bámi ní ẹ bá ń jí mọ́gbàǹkàrà lójú oorun, èló lásán òde ìyá kàmọ́? Màmí ní 17,500. Bámi lọ yá owó lápò, owó kọ́múlé láńtà, wọ́n fi raṣọ òde fún wa. Àṣọ ti dùn mọ́ wọn. Alẹ́ ọjọ́ kan ní 7 p.m. ni màmí ti sùn. Bí bàmí ṣe wọlé látòde bẹ́ẹ̀ ni màmí tún pariwo látọjú oorun. Lẹ́jọ́ passport 2018 model. Bàmí ní máa gbà bọ̀ àjọ lónìí. Sọ̀rọ̀ ìyá dìdìrì. Bàmí ò ní jẹ́ ọ̀rẹ́ tí mo fẹ́ràn bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Nígbà tí Ọlọ́run ní ká kéré, àsúnmọ́ra wa pọ̀. Mo ṣe kábíyèsí bóyá dé o. Bẹ́ẹ̀ ṣe ń wọ̀ ní ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá o. Ọ̀ní jẹ́ èèyàn kan tó jẹ́ pé ńgbà tí Ọlọ́run ní ká máa ṣọ̀rẹ́ kí ó tó di pé wọ́n gorí àlééfà bàbá wọn. Wọ́n láti fásán. Gbogbo tí wọ́n bá sì ti wọ̀ ní tiwọn kọ̀ǹfàmù ni. Wọ́n wá gbà pé gbogbo tẹ́mì bá ti wọ̀ pàǹdà ni. Bóyá mo ṣẹ̀ ra ṣẹ́ẹ̀tì kan tuntun ní ìsìn. Bàbá wa béèrè pé èló lọ rà á, mo ní 40,000, òní òní wọ́n gbá ọ. Ọ̀ríjìnà rẹ̀ ò ju 5,000 lọ. Bí n bá ra bàtà tó ní bá lè ló lọ rà, tí n bá ní 40,000, òní òní wọ́n gbá ọ. Ọ̀ríjìnà rẹ̀ ò ju 15,000 lọ. Ọwọ́ adé lẹ́bù kan, gbogbo tí n bá ti rà ìlé sọ iye rẹ̀ fún ọmọ torí mo mọ̀ pé wọ́n gbà náà wọ́n sọ. Ọ̀sán ọjọ́ kan bí wọ́n ṣe wálé mi nu láptọ̀pù tuntun tìpálí tìpálí mo ṣẹ̀ rà á. Bẹ́ẹ̀ ni bàbá ní èló lọ ra láptọ̀pù, mo ní 2,500. Ẹ̀rú bà wọ́n gan, 2,500, mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní bo mo ti rà á, mo lájégúnlẹ̀ lùfẹ̀ náà ni. Bàbá bá láwọn bọ̀. Bẹ́ẹ̀ ni bàbá lọ dé ATM yẹn gba 2,500. Wọ́n lọ ilé bí wọ́n ti ń ta láptọ̀pù, wọ́n ní ẹ fún mi láptọ̀pù tuntun. Bẹ́ẹ̀ ni wọ́n gbé ní ẹ̀ lọ ti pálí ti pálí, ọ̀ní ya pálí fò. Ọ̀ní plọ́ọ̀gì sájà wọ́n tàn ọ́ tàn. Bàbá ní ẹ bá ń páàkì ẹ̀, wọ́n láì ti ya pálí. Bàbá ní ẹ kó láìlọ́ọ̀nù. Bẹ́ẹ̀ ni bàbá kọwọ́ bà kò 2,500. Nánà sẹ́ni tí ó gbowó ìyún oníṣẹ́ fẹ́ ra recharge card ni. Ọ̀ní nínú ọ̀rẹ́ mi tímọ́tímọ́ kan ṣẹ̀ ra láptọ̀pù 2,500 bí. Ní wọ́n bá gbé fóònù, wọ́n fún mi 51 miss call kí n tó gbé kọ́ọ̀lù. Ọ̀ní ní ọ̀rẹ́ mi, mo ní o, ó ní mo wà níbi tó ti ra láptọ̀pù 2,500. Mo ní ẹ̀ máa gbọ́, èmi ò ra láptọ̀pù 2,500, 250,000 mọ́ra. Àmọ́ mo mọ̀ pé tí n bá sọ iye rẹ̀ fún yín, á ní wọ́n gbá mi náà ní. Ẹ dákun, ẹ bá ń ṣàánú wọn o. Làwọn èèyàn bá ní ọ̀ní ti ya páálí. Èlò wà ń páálí, wọn ní 19,200. Ọ̀ní fi ₦19,200 wọ́n fi ra páálí láptọ̀pù nìkan. Lẹ́yìn ọ̀sẹ̀ kejì tí wọ́n délé mi, mo ṣẹ̀ ra TV Samsung tuntun. Wọ́n lọ ṣẹ̀ ra TV ni, mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n lè lò náírà, mo ní 650,000. Ọ̀ní lọ́ọ́ gbá wọn. Bàbá ní kò sí bá a ṣe fẹ́ pàǹsì àfi tá a bá ṣe rọ́ǹsì. Èwo lẹ̀ wá ń pè rọ́ǹsì nígbà ọ̀ní ní kinní kan wà á sanwó fáwọn kan, àwọn kan jókòó sínú ẹ̀sámọ́ọ̀lù, wọ́n send answer sórí fóònù wa.
Wọn ò fi gbogbo ara lówó lọ́wọ́ láyé ìgbà wọn. Èmi ni mo sanwó wọn, mo tún san tèmi. Dọ̀ní àárọ̀ ni ò tí ì dáwó mi padà. 30,000 lásán. Labájókòó náà ẹ̀sán mọ́ọ̀lù. Gbogbo àwọn èèyàn kun booklet, àwọn ò rí nǹkan kan kùn. Ọ̀ní sá ń sọ fún mi pé má worry o, á kun nǹkan bí lónìí o. Èmi náà bá fọkàn balẹ̀ pé á kun nǹkan. Wọ́n ti wá sọ fún Ọ̀ọ̀ni pé 20 minutes to submit our booklet ní answer wọ orí fóònù wa. Bí invigilator ṣe ní 20 minutes more, Ọ̀ọ̀ni ní sọ́tán àlákùn kan bí lónìí. Èmi náà bá fọkàn balẹ̀ pàákùn kan, àwọn èèyàn ti kun booklet lọ. Invigilator ní 15 minutes more, àárín kankan. Ọ̀ọ̀ni ní ẹ̀ mọ́ worry o, kì í ṣe pé ìsanwó fáwọn èèyàn wọn o. Mo mọ̀ pé bóyá wọn náà nídánidúró díẹ̀ ní àní bí lónìí àákùn nǹkan. Èmi náà bá ṣàfọkàn balẹ̀ pé àákùn nǹkan. Ẹ̀yin tẹ́ ẹ ṣe bí pọ̀ ni mo kun booklet mi láti number 1 dé 60 lọ ní náà copy mi, wọ́n rò pé mi ló gbé wá. Ṣẹ́ẹ̀sì mọ̀pá ni tó bá kọ́ lọ submit lọ mọ̀wé jù kíláàsì. Bí mo ṣe dìde lọ ní tẹ̀lé mi. Bá a ṣe déwájú invigilator ní message dún lórí fóònù wa pánpánpánpán. Mo ní rálẹ̀ sùn pa. Ọ̀níṣẹ́ nírèsà wọn láwọn ní labá fi reverse padà sórí àga. Lamúrèsà lápá gbogbo tá a ti kùn rẹ̀ fù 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 fù. Èmi mọ̀kọ́ yọ fóònù làpò tí màá wo message tó wọlé, "Call me back, I love you" ni. Àti result gbàdò ní. Inú mi á máa dùn pé kábíyèsí jẹ́ èèyàn kan tó support àwọn ọ̀dọ́. Ẹ dákun, ẹ bá ń pa àtẹ́wọ́ fún kábíyèsí dáadáa. Kábíyèsí support ọ̀dọ́, gbogbo ìgbà ni wọ́n sì máa fi pariwo pé ìwé dáa, iṣẹ́ ọwọ́ tó o bá mọ̀ ọ́n sí ọ́ dáa. Èmi táwọn ò tí mò ń rojọ́ ìké ṣe pé ń lọ sùkúù, ìṣẹ́ àtòsí lọ bá mi débi ẹjọ́ tí wọ́n ń sanwó lónìí àbí òye. Àwọn boys kan bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé wa, yahoo yahoo ni wọ́n gbájúmọ́. Èmi a máa ń sọ fún ọ pé yahoo ò pé ẹ̀yàwó ni ẹ padà sán tọmọtọmọ wọn gbọ́. Kábíyèsí sà, ìjẹta ló pé 15 years tí ń ṣe yahoo. Instead kéèbù ọmọ send owó sí ẹ, àwọn ni ó tún dá owó padà sọ̀dọ̀ èbó. Nígbà wọn wá rí i pé táwọn ti fẹ́ rún tán lẹ́gbẹ̀ẹ́gbẹ́, wọ́n wá gba Iléṣà lọ páwọn fẹ́ lọ sògùn owó. Nígbà wọn dọ́dọ̀ babaláwo tí ó sògùn owó fún wọn, wọ́n ní babaláwo lọ síbi empowerment scheme kan, wọ́n fẹ́ pín ẹ̀rọ ọlọ́ta fún wọn. Àwọn boys jókòó de babaláwo. Nígbà babaláwo dé, àwọn boys láwọn fẹ́ sògùn owó. Babaláwo ní ẹ lọ mú mummy yín wá ká fi sògùn owó. Àwọn boys láwọn ò lè fi ìyá àwọn sògùn owó, kò sẹ́ni tí ó bá wọn ná owó tówó bá dé. Ọdẹ lọ mú àbúrò àbẹ́gbọ̀n wá. Àwọn boys láwọn ò lè fi kankan ṣe. Àwọn boys ní ọjà babaláwo ṣé a lè pa odidi àgbò ká fi sògùn owó? Babaláwo lẹ́ẹ̀ lè pa. Babaláwo bá gbé fàjànlẹ̀, ó ní tẹ̀ bá ń pa odidi àgbò kọ̀ọ̀kan lójoojúmọ́, ẹ̀bọ̀rọ̀ ọmọ gbé ₦1,200 wá. Èló wá la fi ràgbò? Èló lẹ́bọ̀rọ̀ ń gbé wá? Àwọn boys ní ọjà tá a bá upgrade sódidi màálù kánkọ́. Babaláwo tún gbé fàjànlẹ̀, ó ní tẹ́ ẹ̀ bá ń pa odidi màálù kọ̀ọ̀kan lójoojúmọ́, ẹ̀bọ̀rọ̀ ọmọ gbé ₦3,800 wá. Àbí nǹkan ṣẹbọra yín ni? Àwọn boys ní ọjà ṣé a lè fi ìkan lára wa ṣoògùn owó? Babaláwo gbé fàjànlẹ̀, ó ní wọ́n ti lò yín. Ẹni tó lo àwọn gan, àwọn gan ọmọ. Babaláwo wá ní ọ̀nà àbáyọ kan ṣoṣo tó kù ní pé tẹ́ ẹ bá lè gbà kẹ́bọ̀rọ̀ yọ díẹ̀díẹ̀ ní ọjọ́ orí yín, yóò wá fi fún yín lówó in return. Àwọn boys láwọn ready. Ní wọ́n fèsì ẹbọra ní ẹrú aṣọ pupa àti dúdú. Lẹ́bọra yọ éèjì wọn fò, ó yọ 40 40 years lórí ìkọ̀ọ̀kan. Babaláwo ní ẹbọra ti yọ éèjì yín báyìí, ní ẹ̀bẹ̀rẹ̀ iye tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ ẹbọra. Pẹ̀lú aggression 40 40 years, àwọn boys gbójú òkè, wọ́n ní ẹbọra o, fún wa ní $400 billion. Ẹbọra pariwo Jésù. Ẹbọra ní tẹ̀mí gan bá ládùúró owó ìlọ́wọ́, Dubai ni màá wà tí màá ṣe fàájì, ẹ bèrè nǹkan míì. Làwọn boys bá ní ọjà tí ọba sí $400 billion, kó fún àwọn ní $200 billion, half. Ẹbọra lẹ̀ tí ì ṣetán tẹ́ ẹ fẹ́ lówó. Bẹ́ẹ̀ bá ń ṣetán, ẹ sọ iye tí ó wà ní kápá mi tá lọ bá yín gbà lápò.
Ọ̀dà ẹ̀bọ̀ra èló gan lọ wá ní kápá. Àwọn bọ́ìsì ní now you are talking. Ẹ̀bọ̀ra ní tóun bá gbálé tóun gbáta owó onírú owó aláta owó oníyọ̀ òwò rí 20,000 fún ọ. Ẹ jẹ́ lọ jókòó.
Ẹ jẹ́ bá ń pàtẹ́wọ́ fún ọmọ yìí. Thank you very much.
AKA God's son. Long live the king, long live the king, long live the king. 17th of October, a day to remember. Happy birthday. His Excellency Ọba Ẹniìtàn Adéyẹyè. Happy birthday. The wind is good, may your days be longer than your father's. Happy birthday. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. We celebrate your highness. Gods to the people, the man of the people, and to other kings, you're the flyest and the finest. Your royal majesty. They can only try, but they travesties. They can only bow to the king, with they support the youth and correcting our excesses. Ika Salawu can testify. Even Sheyi Awolowo too can testify. Mr. Macaroni, Charles and Agnes, and even Lipuro, I can testify. Ọba mi ẹ̀rọ, ẹ̀ máa báṣẹ́ lọ. Role model fáwọn married àti bachelors. Ẹni tó ní yóò need láti wáṣẹ́ lọ. Ẹni tó ní yóò need láti wáṣẹ́ lọ. Need láti wáṣẹ́ lọ. 17th of October, a day to remember. Happy birthday. His Excellency Ọba mi Ẹniìtàn Adéyẹyè. Happy birthday. Your reign is good, may your days be longer than your father's. Happy birthday. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. We dey celebrate, so raise up your glasses, let's jubilate. Cheers to an icon, a living legend. It's an honor to be here, what a blissful date. Sons of joy, let's rejoice, this is epic. Because when you look up, even the heavens are smiling good. So get your dusty shoes on, move to the right, to the left, let's dance. No dey look uncle. With the Igbos are saying, Imeela. Na anyị mere anyị dị ukwuu, Ezimeka. Eziudo ị ga-adị onye gazie maka ịhụrụ anyị n'anya dịka nke gịnị meriela. Ọba mi ẹ̀rọ ẹ̀ máa báṣẹ́ lọ. Role model fáwọn married àti bachelors. Ẹni tó ní yóò ní láti wáṣẹ́ lọ.
Elédùmarè, heal our land.
As if that wasn't enough, there's also war and fights.
Wẹ́dí Ọ̀rẹ́wálé, ìbàjẹ́ máa bá ẹ o. Ah, ah. Gbogbo igi lówó lóko kì í ṣe bí igi ẹ̀fọ́. Ìwọ sí èmi. See, I don't want to ever see you on my land again.
Before you kill me, I will kill you first.
Is this how everything is going to continue? Is this how it's going to continue? No. Elédùmarè hears the prayer of the land and he sends a helper. Peace to the land. And since the reign of the helper, the Redeemer, Ọọ̀ni Adéyẹyè Babátúndé Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, there has been peace in the land.
Ọ̀nìrìṣà ní agbára Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ ẹni tó plan event yìí àti gbogbo ẹbí, ọ̀rẹ́, ojúlùmọ̀, ìlú, orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo ọmọ Oòduà pátápátá tó wá fún ọjọ́ ìbí bàbá wa. Ní agbára Ọlọ́run Olódùmarè, gbogbo yín tẹ wálé yìí lè máa padà sílé láyọ̀. Bàbá dẹ̀ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé fún wa. Nǹkan kò lè ní ṣe wọ́n fún wa lágbára Ọlọ́run. Àwọn ní olórí ayé nílẹ̀ Yorùbá. Àwọn dẹ̀ ní Ọlọ́run gbé gbogbo ilẹ̀ Yorùbá yìí fún láti wá ṣe àdúrà fún gbogbo wa. Ní agbára Ọlọ́run, àdúrà wọn máa gbà lórí wa o. Wọ́n dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. A dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ wálé yìí. Ọdún tó ń bọ̀, gbogbo ilẹ̀ máa wà bí. Ikú ò ní fi í ṣèrè jẹ. Ká ní kú mọ́ra wa lójú. Gbogbo ẹ̀yin tẹ́ wálé yìí, ẹni tí ò lówó máa lówó, ẹni tí ò lọ́lá máa lọ́lá, ẹni tí ò ní mọ́tò máa ní mọ́tò. Tó bá wù yín kẹ́ ṣàmín o. Ajé ló ń gbàdúrà fún yín. Ẹni tí ò kọ́lé máa kọ́lé. Ayé ò wá ní pẹ́kú sára fún yín. I really appreciate everyone. God bless you all. Thank you so much.
God bless you. Thank you.
Ìyá ọjà pọ̀lú ìyá ìmọ̀ àgbáyé. Wọ́n mi Tóyìn ẹgbẹ́ ṣe báyìí, ẹgbẹ́ gbà celebrate, jubilate, Tóyìn celebrate, Ìyálàjẹ jubilate, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè appreciate, láti bẹ̀rẹ̀ fẹ́ fi gbé bóyá Ọlọ́run ló gbè náà. Ló gbè wá, Ọlọ́run ló gbè náà, ló gbè wá. Mọ́mọ́ mi Tóyìn, ẹ̀rọ Akọ́ládé Tóyìn máa mọ́ mi. Ìyálàdé wọ́n ní sọ́ọ̀sẹ̀ kan. Akọ́ládé mi Tóyìn mọ́ kí ẹ, àbí wù gbẹ̀ngbẹ̀ng. Ẹ̀wọ̀lẹ̀ wọlé wọlé. Ẹ̀wọ̀lẹ̀. Ẹlòlò fún màmá náà. Akọ́ládé ìyálàdé sọ́kà bàbá máa yọ. Tóyìn Akọ́ládé. Akọ́ládé Tóyìn. Ìyálàdé.